Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Ní fún Ọlọ́run ọba tó dá wa sí àsìkò yìí, ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo ń tà ní, ọba tó dá wa sí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Lónìí a ti wà pẹ̀lú ìsọ́nà àlàyé Prophet Michael Ọlọ́runbẹ Àkàndá Elédùmarè, olùdásílẹ̀ ìjọ God Ministry tó wà ní Akíọdé ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀rí pé láti ibi ẹjọ́ mélòó kan la ti ń sọ̀rọ̀ àlábọ̀ àti ìfisọ́bì kan, torí pé ọ̀pọ̀ èèyàn náà ń pè wá tí wọ́n ń béèrè pé kí ni ìtumọ̀ eléyìí, kí ni ìtumọ̀ eléyìí. Ṣé ẹ̀nà tó fẹ́ mú àlá wá ní òní? Ṣùgbọ́n ká tó wọnú ètò, wòlíì, ẹ bá kí bojú tó ń wà.
Mo gbé ọ̀gá, ẹ̀yin lolúwa. Mo ń gbé ọ̀gá tó rẹ̀yìn lọ́ba. Ọba ńlá, ọba olókìkí, ọba tí ń fọba jẹ, àpáta ayérayé, ṣé bí ẹni ìsádi Ọlọ́run gbogbo àwọn ọlọ́run. Mo gbàdúrà ní orúkọ Jésù fún gbogbo ojú tó ń wò mí lónìí. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí í yè ní gbogbo ọ̀nà tí Sátánì ń jagun lù yín. Ó yá, ẹ di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni yóò rí o, Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bó sọ pé àlá náà láti máa yẹ̀wò lọ́sẹ̀ yìí, wòlíì, ẹ̀já wo báyìí, tí èèyàn bá lálàá pé ọlọ́pàá mú un lójú ìran, kí ni ìtumọ̀ rẹ̀?
Ẹ ṣé olóòtú, ó dà pé a ti sọrú ọ̀rọ̀ yìí rí ńgbà kan
Àwọn kan tán mìsẹ̀ náà tún ní ká bá wọn béèrè.
Ẹ̀hẹ́n. So ṣe rí ìdí pàtàkì tí ọlọ́pàá bá múyàn lójú àlá, tọ́lọ́pàá bá dá ẹ dúró tó kọjá ọlọ́pàá yẹn tó wọṣọ tó dá ẹ dúró tí o tílẹ̀ fi mọ́ tí ò mú ẹ kúrò, òun láti gba àdúrà. Nǹkan kan wà tó fẹ́ ṣe àṣeyọrí ẹ̀ tó ń ṣe lọ́wọ́, kó má bàa rí ìjákulẹ̀. O gbọ́dọ̀ tún àlá yẹn lá. Nǹkan yẹn á ti dé gégé, ó ti dé gégé bí kíní. Ọlọ́pàá tó ní lójú àlá yẹn kò ń ṣe ọlọ́pàá, ẹlẹ́yẹ ni. Ẹlẹ́yẹ òun ló dàbí ọlọ́pàá lójú àlá yẹn. Àwọn ẹlẹ́yẹ ogun ayé ni. Now tó bá jẹ́ pé bọ́lọ́pàá ṣe dá ẹ dúró, wọ́n á fi ẹ́ lẹ̀ tí wọ́n ká nǹkan kan mọ́ ẹ lọ́wọ́, àbí tó jẹ́ pé o dọ́jì nǹkan yẹn tán fi fi ẹ́ lẹ̀ lójú àlá, dàsí pé nǹkan kan, bóyá o fẹ́ gba contract ni, bóyá o fẹ́ rówó kan ni, bóyá o fẹ́ ṣe àṣeyọrí kan ni, àbí o tiẹ̀ ní kankan tó gbé síwájú ẹ, ṣùgbọ́n lásìkò yẹn kó tó tọ́ ẹ̀pọ̀ obìnrin ni kó tó tọ́jọ́ 7, tọ́ ẹ̀pọ̀kùnrin ni kó tó tọ́jọ́ 9, tó bá tiẹ̀ wá pẹ́ kó tó tó 16 days, ìwúre ńlá kan máa wọlé. Òun ni ọ̀rọ̀ yẹn. Now ó rí bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ pé èèyàn rí àwọn tó mú tó lálàá rí àwọn tí wọ́n wọṣọ, àwọn ọlọ́pàá tí wọ́n wọṣọ náà múyàn nínú àlá, àwọn ọlọ́pàá tí wọ́n wọṣọ, ẹ̀rí o ní láti kíyèsára. Ìyẹn jẹ́ pé ogun ayé máa arrest ẹ, ọlọ́pàá ayé, bóyá àwọn ṣe nǹkan kan àbí lórí nǹkan tó ń ṣe, ọlọ́pàá ayé ó máa arrest ẹ. Tó bá jẹ́ pé wọn wọṣọ lójú àlá, tó yẹ pé àwọn dàbí CID, àwọn irú yẹn, tó bá ti lè fojú yẹn rí wọn lójú àlá, títí àgbàdua gidi o.
Wọ́n á mú ẹnìyẹn lójú
Wọ́n máa mẹ́niyàn rẹ̀ lójú ayé, wọ́n máa mú tó wáyé pé wọn ò wọṣọ lójú àlá, wọ́n máa mú lójú ayé. Tó bá wọṣọ lójú àlá, Àwọn ẹlẹ́yẹ nìyẹn.
Àwọn ẹlẹ́yẹ nìyẹn.
Àwọn náà ní tí àwọn náà wà ń di pé wọn ò wọṣọ yẹn náà, ṣùgbọ́n á tún wá fọlọ́pàá, á jẹ́ kọ́lọ́pàá yẹn mú lójú ayé. Ṣùgbọ́n tó bá yẹ pé lójú àlá ọlọ́pàá ó mú ẹ wọṣọ, ire kan ń bọ̀ náà ń fẹ́ dá dúró, wọ́n dá ire ẹ dúró ni. Ẹ̀tàn bá rìlíìsì ẹ lójú àlá yẹn, ire yẹn máa wọlé.
Tí ẹ máa ń jẹ ọbẹ̀ ilá lójú àlá ńkọ́?
Kò dá rárá ni, nǹkan máa fà sẹ́yìn.
Ilá.
Ó máa ní promise and fail.
Ilá máa ń ilá òkè tó pé ilá máa ń fà mí.
Ó máa nǹkan ó máa ní fà sẹ́yìn lórí ìtẹ̀síwájú àwọn nǹkan tó wà níwájú ẹ̀ Tó pọ́n lé bí pé at least òun máa tètè jí dé ọ́fíìsì yẹn níjọ́ Tuesday, máa tètè jí dé ọ́fíìsì yẹn Monday, máa lọ gba contract yẹn. Gbogbo kinní tó ń ṣe, tó ń believe pé ó máa ṣe yẹn, ìfàsẹ́yìn máa wà lórí ẹ̀, ìfàsẹ́yìn máa wà lórí ẹ̀ ṣáà ni.
Tí ìbá lálàá pé òun lùlù?
Tó bá ń lùlù lójú àlá, ìhun re ní ìlù. Tó bá ń lùlù lójú àlá, tó bá lùlù tílù bẹ́, àgàgà tó bá lu gángan, tó bá lùlù tí gángan yẹn bá bẹ́, tó fàyà lójú àlá, Breakthrough ńlá ni mà, breakthrough gidi ni.
Lójú àlá.
Tí wọ́n bá lu gángan gángan gángan, tó jẹ́ pé ó ń lu gángan yẹn títí tó ń le, tó ń le, tó ń le, tó fi bẹ́, now breakthrough ńlá ni. Yes, tí ó bá bó ṣe bẹ́ yẹn, tó bá change ojú kejì, tó tún lù lójú àlá, ojú kejì tó ń change yẹn, ojú kejì tó ń change yẹn, àwọn nǹkan tó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí ní gbogbo ìgbà, throughout gbogbo ìgbà yẹn, nǹkan dáradára dáradára. N tó wá dáa jù lójú àlá bí gángan, ìlú gángan, ṣẹ̀kẹ̀rẹ̀, tàbí kí wọ́n máa ta jìtá. Tí wọ́n bá ta jìtá lójú àlá, throughout ọdún yẹn nìyẹn, kò throughout ọdún yẹn kò ní mú failure.
Téèyàn bá wá ń jó lójú àlá ńkọ́?
Ijó póríṣiríṣi. Tí wọ́n bá ń jó lójú àlá, tó bá múra, tó bá ń jó, ó ní ewu, ikú gbóná nìyẹn.
Tó bá múra.
Tó bá múra, tó ń jó lójú àlá, ikú gbóná ni. Kó yá tètè ẹ máa gbàdúrà, ẹnìkan fẹ́ já okùn ẹ̀mí ẹ̀ gbà. Bẹ́ẹ̀ ni.
Tó ayẹ kó fẹ́ ṣayẹyẹ ńkọ́? Bóyá ó lálàá pé àwọn fẹ́ ṣayẹyẹ nínú
Tó bá lálàá pé àwọn fẹ́ ṣayẹyẹ, ó máa ń pín sí méjì. Ìmíì máa ń rí tí ó bá ní nǹkan kan tó fẹ́ ṣe pé ah, ohun tó bá ń lálàá pé ó máa ṣe, ah, kíní kan máa ṣẹlẹ̀ tó jẹ́ pé kíní wọn bẹ́ẹ̀. Tó bá lálàá pé ayẹyẹ yẹn, òun múra nínú ayẹyẹ yẹn, kó yá tètè ya gbàdúrà.
Ẹni tẹ́gùn máa ń lé lójú oorun ńkọ́?
Ah, kò ń ṣe nǹkan tó dáa rárá. Eku
Ará ọ̀run léegun.
Tẹ́gùn bá ń lé àbẹ́kú?
Eégún.
Eégún kò ń ṣe nǹkan tó dáa.
Tékú bá wá ń léèyàn ńkọ́?
Tí eku bá ń léèyàn náà kò tún dáa. Téku bá ń léèyàn lójú àlá, òkú ló ń léèyàn. Tí eku bá ń léèyàn, òkú ló ń léèyàn. Tí eégún bá ń léèyàn, ẹ̀mí òkùnkùn kan ń léèyàn, ẹnìkan ń sa irúmọlẹ̀, ẹnìkan ń sa irúmọlẹ̀, ó fi ń yọ èèyàn lẹ́nu. Bẹ́ẹ̀ tí eku nulẹ̀ tó bá ń léèyàn, èèyàn ló máa ń léku, kò jẹ́ kéku léèyàn. Tí eku bá wá ń léèyàn, òkú ló ń léèyàn. Nínú kéèyàn ẹ̀ ṣìṣe láì nígbà yẹn, bóyá kó fẹsẹ̀ rọ̀, ọkó fẹsẹ̀ dá, ọkó ní accident, ọkó ṣe kinní kan, ó láti gbàdúrà kó má bàa ṣìṣe lásìkò gbà yẹn, àbí kó lọ ṣe sàrà.
Tí wọ́n lálàá pé wọ́n gbà lójú, wọ́n gbà lójú látẹ̀yìn?
Èèyàn yẹn ti mọ̀ pé kò ń ṣe nǹkan tó dáa. Gbígbá lójú látẹ̀yìn kò ń ṣe nǹkan tó dáa. Àwọn kan wà, ó fi hàn pé kò ń ṣe pé wọ́n rí lè máa gbá lójú, but bóyá ó máa ṣòfò nǹkan kan.
Àgbọn agbẹ́lómi tó bá jí báyìí, àpá yẹn á hàn lójú ẹ̀.
Àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn emèrè náà máa ń sábà tó bá ń ṣe nǹkan kan lójú àlá fún yàn tó bá hàn ní ayé, àwọn emèrè náà wà ń di yẹn. Àwọn emèrè náà máa ń sábà ṣe bẹ́ẹ̀ yẹn. Ok, mo gba ọmọọṣẹ́, ọmọ ọ̀dọ̀ kan nígbà kan. Ọmọ ọ̀dọ̀ tí mo gbà, àbúrò mi wá lù nítorí kò tọ́jú àwọn ọmọ kéékèèké kan tó wà ní inú ilé. Ṣe mọ̀ bí yẹn ṣe lù tó nígbà tí ó máa sùn tó máa yé àìná tán lù, gbogbo ibi tán lu àìná Lójú ayé, gbogbo bẹ̀ ló hàn sí ara Kẹ́hìndé nígbà tí Kẹ́hìndé máa sùn tó máa jí.
lójú ayé. Ẹni tó lù.
Ẹni tó lù, gbogbo bọ́n ṣe lù lẹ́yìn, gbogbo ẹ̀ ló wá lé sára tiẹ̀ tó wá yọ, tó yomi ètè bó ṣe wú tó nì, gbogbo ojú ẹ̀ bó ṣe wú ní tá a fẹ́ rojú ẹ̀. So àwọn èmèrè náà máa ń gbé, wọ́n wá gbèjà àwọn ẹlẹ́gbẹ́, àwọn ẹgbẹ́ ẹ̀ wá gbèjà ẹ̀.
Ẹgbẹ́ ni àná nìyẹn.
Ayẹlẹgbẹ́ láì náà yẹn. So dàsí pé kò ń ṣe ẹni tó gbọ́dọ̀ máa lù, ó lè kéré lóòótọ́, bẹ̀tì ọmọ ẹlẹ́gbẹ́ ni. Ẹnikẹ́ni wọ́n gbọ́dọ̀ máa fọwọ́wọ́. Tẹ́ ẹ̀ bá fọwọ́wọ́ àbí tí ò ṣe nǹkan kan tó ká tó jẹ́ nǹkan kan tẹ̀ torí ẹ̀ jẹ́ níyà, àwọn ẹgbẹ́ ẹ̀ máa dìde.
Tí wọ́n lálàá pé òun wa mọ́tò bọ̀ kò ní mọ́tò lójú ayé, lójú oorun wọn lálàá pé òun wa mọ́tò.
Mọ́tò agbára ni. Kò míì pé ó máa ra mọ́tò láyé, kò míì pé bóyá pé kò mọ́tò, mọ́tò agbára nìyẹn, pé agbára, agbára dàsí pé ó ní ọkọ̀ kan tó máa wọ̀ ní ọkọ̀ kan yẹn. Kò ṣe pé mọ́tò, ó dà pé bóyá pé kó ní nǹkan kan tó jẹ́ pé ó máa ní fọ̀, bóyá ẹgbẹ́ kan tó máa dá sílẹ̀, tàbí ó máa ní nǹkan kan tó jẹ́ pé ó máa jẹ́ bí nǹkan tó jẹ́ pé ó máa dálẹ̀, ó máa dálẹ̀.
Ọkọ̀, ṣe mọ̀ pé ẹni tó ń wa ọkọ̀, driver ni.
Bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ ń wa ọkọ̀ lójú àlá, group àwọn èèyàn kan náà máa nú mọ́ ọkọ̀ yẹn.
Ẹni yóò wá kò lè yí lójú ayé, kò lè tí mọ́tò láyé bẹ̀rẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò ń sọ̀rọ̀ mọ́tò.
Bọ̀ lójú oorun yẹn dáadáa.
ó máa ní Group kan tó máa control, wọ́n fi hàn pé is a leader.
Òun ni mọ́tò tó ń wà.
Òun mọ́tò tó ń wà yẹn, yẹ pé driver ló ń lead mọ́tò, is a leader of a team.
Ẹ ṣùgbọ́n téèyàn bá wá lálàá pé òun rí bóyá mummy òun tó ti kú, grandma òun tó ti kú lójú àlá, wọ́n dẹ̀ jọ ń sọ̀rọ̀.
Now, Ó depends. Wọ́n lè fẹ́ nǹkan kan wà, àwọn òkú kan wà tẹ́ pé àwọn òkú ọlọ́mọ tán sharp ni. Èmi ní sí mummy mi ti kú bẹ́ẹ̀, tí n bá máa nǹkan bá máa ṣẹlẹ̀, máa ti rí mummy mi. Mummy mi á dúró, á wá bá mi, á jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Kò ń ṣe pé ní inú àlá o, àbí mò ń rí vision o. Bí mo ṣe jókòó tí mo bá yín sọ̀rọ̀ yìí, akàndé pim, màá kàn rà lájà ni ọkọ mi torí a pẹ̀lú wọn àjọ gbaṣẹ́ ránṣẹ́ ni. So wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ fún mi. Téèyàn bá ti ń bọ̀, á sọ pé èèyàn kan ti ń bọ̀, èèyàn kan ń bọ̀, ẹ̀ bá ẹ̀ bọ̀ fíìmù, á dẹ̀ lọ. So ó máa ń rí bẹ́ẹ̀. So téèyàn bá lálàá pé òun rí òkú, bóyá ìyá òun kankan, ó lè já àṣírí kankan. Ó depend nǹkan tó bá sọ àbí tó jọ ṣe lójú àlá yẹn ló máa túmọ̀ nǹkan tí bí a ṣe máa tú àlá yẹn sí.
Tó bá jẹ́ pé wọ́n wá jọ ń ṣeré, wọ́n jọ ń dáná, wọ́n jọ ń ṣe bọ́n ṣe máa ń ṣe.
Lójú ayé, kò ń ṣe nǹkan tó dáa. Dàsí ìlú kò ń ṣe nǹkan tó dáa. Àwọn èèyàn kan fẹ́ ránṣẹ́ pé bí ẹ ṣe lọ yàwọ̀ náà lọ bá ìyá ẹ̀. So ó gbọ́dọ̀ wá ọ̀nà lẹ́sẹ̀kẹsẹ̀ kó láti ṣe ìràpadà kó kúrò nínú gbogbo ìwà ìparun òjijì tó ń fi fún ayé rẹ̀.
So Páńpẹ́ ayé ni nǹkan yẹn.
Páńpẹ́ ayé ni sà.
Ẹ sà, kí ṣé mo lè béèrè question?
Ẹ béèrè question.
Ẹ sà, tí èèyàn bá lálàá pé nǹkan ń rìn èèyàn mọ́lẹ̀ lójú wọn?
Àwọn ò fẹ́ kó gbóǹtọ̀ yẹn búyọ ni. Àwọn ẹlẹ́yẹ náà wà ń di ọ̀rọ̀ ẹ̀. Ó lè jẹ́ pé àwọn ẹlẹ́yẹ ìdílé, ó lè jẹ́ pé ìyàwó onítọ̀hún yẹn kó jẹ́ pé ẹlẹ́yẹ ni, kó má jẹ́ pé kó má clean, kó dẹ̀ jẹ́ pé kò fẹ́ kí ẹni yẹn kó máa ju òun lọ nínú ayé. So ojú oorun náà ló lè ti rí díẹ̀ kó nínú ẹ̀tọ́ ẹ̀. Ìyẹn ni rírẹ̀ mọ́lẹ̀ tó ń rẹ̀ mọ́lẹ̀ yẹn nígbà tóun bá fẹ́ rìnrìn àjò tiẹ̀, tó dẹ̀ mọ̀ pé alágbára náà ni ọmọkùnrin, ó mọ̀ pé ó lè lọ jí sásìkò yẹn. Tó bá dẹ̀ lọ jí sásìkò yẹn, ó léwu fún un tó bá jọ ń sùn náà, á fẹ́ rẹ̀ mọ́lẹ̀ tó máa fi lọ, tá a fi dé. Nígbà tó bá dé ní "Ah, Jésù bẹ̀ tó ti lọ, ti dé." Nígbà míì ó lè jẹ́ pé wọ́n máa wá mú díẹ̀ nínú kádàrá ẹ̀ náà máa fi rìnrìn àjò, tẹ́ pé kádàrá ẹ̀ gan lá gbé wọn rìn. Ẹ̀rí wọ́n lè yọ spirit lára ẹ̀ kán fi rìnrìn àjò yẹn, tó bá rí pé ó ní sharp spirit tí ó dẹ̀ lè control ẹ̀, so wọ́n á gbé spirit ẹ̀ rìnrìn àjò. Irú wọn á já lágbára nínú ẹgbẹ́ ibi tó ń lọ yẹn. Wọ́n á rí pé ah, ó gẹ̀ṣin dé ni, ó gẹ̀ṣin dọ́hùn ni. So ẹlòmíì kò mind, ẹlòmíì máa ń pọkọ ẹ̀ lé, á máa pa ọkọ ẹ̀ mọ́. Ẹlòmíì á lò ń lòkulò, kò ní jẹ́ kádà, kò ní jẹ́ kó lè wúlò fúnra ẹ̀ dépò kó fẹ́ wúlò fún yàn, á tì mọ́lé ayé. Ìtìmọ́lé pé méjì: ìtìmọ́lé kan nínú ayé tá a wà yìí, ìtìmọ́lé kan ayé ti kọ̀rọ̀ nínú òkùnkùn, wọ́n á tìyàn mọ́ bẹ́ẹ̀. Òyìn yẹn máa fíìl láti ṣe rere, á máa ṣe làálàá, ṣùgbọ́n kò ní lè tẹ́gbẹ́ bó ṣe jẹ́ kó tẹ́gbẹ́. So bó ṣe jẹ́.
Bọ̀ sí ìyàwó lé nìkan ló máa ń rìn yẹn mọ́lẹ̀ ni?
Kò ṣe ìyàwó lé nìkan bẹ̀ tó kọ́mọ̀ fáwọn obìnrin.
Tọkùnrin náà kì í rìn ìyàwó rẹ̀?
Ọkùnrin máa ń rìn ìyàwó ẹ̀ mọ́lẹ̀ bẹ̀ tí ọkùnrin ò tá bá wò pé ok now, tá bá pé ọkùnrin o, nínú ọkùnrin 10 o, ọkùnrin wo ló ń rìn ìyàwó ẹ̀ mọ́lẹ̀ o? Ó lè jẹ́ pé ọkùnrin mẹ́ta péré. Tẹ bá sọ pé nínú obìnrin 10 o, obìnrin wo ló máa ń rìn ọkọ ẹ̀ mọ́lẹ̀ o? Ó lè jẹ́ mẹ́wẹ̀ẹ̀wá. Ṣe rí pé ó yàtọ̀ gan?
So ká tó máa lọ, ẹjẹ́ máa fi lè lọ. Tí ẹ bá lálàá pé òun fò, pé òun fò, tàbí àwọn kan fẹ́ àtàkì wọn ní à báyẹ̀ mùsùlùmí tó ní à Allah tó fò, tàbí jẹ́ Christian tó ní Jesus tó fò, kí ni ìtumọ̀ ẹ̀?
Tó fò. Bí ò tiẹ̀ pé Allah, bí ò tiẹ̀ pé Jesus, the more téèyàn bá ti ń fò lójú àlá, èèyàn yẹn ọlọ́lá àti alágbára kan ni. Irú wọn dẹ̀ ni wọn kì í fẹ́ fún láyè táwọn èèyàn máa dojúkọ. Wọn fẹ́ mọrú ẹ̀mí tó ń gbénú ẹ̀, bóyá ó tọkùnrin ṣe. So tóun náà bá gbà, tó bá di Ọlọ́run mú, ẹ̀rí irú àwọn tó bá di Ọlọ́run mú lẹ máa gbọ́ Allah tàbí Jesus lẹ́nu ẹ̀. Irú àwọn tí ó jẹ́ pé bóyá pé wọn ò jinlẹ̀ nínú ẹ̀sìn, ẹ̀rí á máa fò yẹn. Ìfífò yẹn ní pé ẹ̀rí ìmísí Ọlọ́run Olódùmarè tọ́lọ́run dá fún wọn kò fi àyè gba òkùnkùn láti borí wọn. Agbára ni ìfòlójú àlá.
Ká tó máa lè bá a sọ nọ́mbà yẹn fún ojú tó ń wà.
Gbogbo ojú tó ń wò mí, tó bá jẹ́ pé Sátánì halẹ̀ níwájú ẹ tó fẹ́ ṣẹ́gun, tó fẹ́ ṣẹ́gun, tó fẹ́ wọ aṣọ ṣẹ́gun ní ìtòkù kọdún parí. Ó ṣeé ṣe fún ẹ, ó ṣeé ṣe fún ẹ. Ọlọ́run á gbà ẹ́ láyè, ṣùgbọ́n jẹ́ kí ẹ̀mí Ọlọ́run darí ẹ. Èmi ò fẹ́ àwọn tó máa ń pè mí láì ṣe pé adarí wọn nípa ti ẹ̀mí, nítorí ènìyàn ẹ̀mí ni mí. Tí ẹ̀mí ò bá darí ẹ, bó bá pè mí, bí n bá jíṣẹ́ Ọlọ́run fún ẹ, kò ní nítumọ̀ lójú ẹ. Wàá fetí gbọ́ ni, o ò tiẹ̀ ní kàkún. Ṣùgbọ́n tí ẹ̀mí bá darí ẹ, iye àwọn tẹ̀mí bá darí, òun nìkan náà máa ń bọ́ nínú ewu. Irú wọn, wọ́n ti ṣetán nípa ti ara àti ti ẹ̀mí. Ẹ̀mí Ọlọ́run náà wá tú wọn sílẹ̀. Tẹ́mi bá ti darí ẹ, kó pe nọ́mbà yìí: 07036038757, 07036038757, àti 080913564242057. WhatsApp number mi, 09135642057. Tó bá ń pe nọ́mbà yẹn, èmi máa sì gbé nísìn tí màá gbàdúrà fún ẹ. Ní tẹ́mi Ọlọ́run bá sọ, màá tú fún ẹ. And then tó bá gbọ́, ó possible kó ṣe é láǹfààní nísìn àbí ní ọjọ́ iwájú. And then ẹ má gbàgbé, program ń lọ bákan náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojoojúmọ́ làwọn èèyàn lè rí mi láàárọ̀ sí odidi aago 3 ọ̀sán. And then ní Friday yìí, má gbàgbé Friday mẹ́ta tá a ti yàn. Friday yìí, má miss ẹ o, má jẹ́ kéṣù kó dá ẹ dúró Friday yìí o. Now, kò sí bí ogun náà ṣe lè le tó, tó o bá ti lè ní ìrẹ̀wẹ̀sì láti tẹríba fún èṣù, wàá di aṣẹ́gun ní Friday yìí. Níjọ́ Sunday, Anointing for Breakthrough ó sì ń lọ. And then ní Tuesday, Enough is Enough ní ìtúsílẹ̀ ní aago 9 sí aago 12. Lórúkọ Jésù, Olúwa wà pẹ̀lú wa. Ẹ dẹ̀ kú múra sílẹ̀ fún àjọ̀dún Christian Carnival. Jésù Olúwa wa.
Àmín, àmín, kò Jésù. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.